Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ àtúnfi inauguration Jagaban káàtúnfi kún 29 ọjọ́ 2 lókù. Under 38 hours, president elect àbí president nínú Nàìjíríà bá so. Under 38 hours, Jagaban, president elect, under 48 hours, and the president of Nigeria, GCFR, Làbáìkà ló bá tán. Àbújá sí. Ọmọlédè ṣé ẹ̀yin tẹ́ gbà president elect lẹ́sìn pé bàbá wa Jagaban, but under 48 hours sí bàbá wa yìí and the president of Nigeria, GCFR, ìtumọ̀ rẹ̀ Grand Commander of Federal Republic Alabi Ojúbọlá ní Naija ló bá tán. Congratulations, àwọn ọmọ Yorùbá. Ẹ̀jẹ̀ káfíńkà kó oríire bàbá ojúbọ. Àwọn ló kàn. Bí eré bí eré ẹgbẹ́ kìíní ìwà ojúbọ. Bí eré bí eré ẹgbẹ́ kìíní ìwà àwọn ló kàn. Ó ti bèèrè tẹ̀lé àgbẹ̀ kàlà bí ojúbọ ló bá tán. Under 48 hours. President elect ẹjẹ́ àṣìmá pé bẹ́ẹ̀. Under 48 hours. Aṣojú ìjìwá àní president Nàìjíríà. Grand Commander Òkùnrin Federal Republic Naija. GCFR. Alábílá àbádáwà ìfẹ́ òkúnlé lójú wọn bá wọn. Ẹ ṣe bá kàn bí o. Olódòdó Jagaban, ẹ ṣe bá kàn bí o. Bẹ́ẹ̀ bá ṣe bá kàn bí o, kò ní síjà. Ẹ ṣe bá kàn bí o. Ẹ̀yin ọlọ́tẹ̀, ẹ̀sùn pé president elect under 48 hours ojú gbogbo yẹn ajá ẹ o ẹ ṣe bá kàn bí o. Olódòdó Jagaban, ẹ ṣe bá kàn bí o. Bẹ́ẹ̀ bá ṣe bá kàn bí o, kò sí o. Ẹ ṣe bá kàn bí o. Gbogbo bínúbínú ẹ máa ń lè bínú sí àwọn o. Ẹ ṣe bá kàn bí o. Ẹ̀yin ọlọ́fẹ́ ìmọ̀ràn tẹ̀ ń bẹ́ẹ̀ lẹ́nu o. Ẹ ṣe bá kàn bí o. Bẹ́ẹ̀ bá ṣe bá kàn bí o, kò sí o. Ẹ ṣe bá kàn bí o. Ìjọba Jagaban èèyàn. Ìjọba Jagaban èèyàn. Ọlọ́run sọ o.
Ṣọ́ra, bọ́lá ń ṣọ́ra, ìjọba jàgàbá yìí, ìjọba jàgàbá yìí. Èmi ní bàbá òjì wọn lọ́bàá fẹ́ à. Ìjọba tó dé yìí, àbẹ̀mí lára mi máa ṣe ojú lọ́wọ́, màá rí tèmi ṣe níbẹ̀. Ẹni lábàáyé àfọwọ́mọ̀ ju ṣé ló ṣáájú àwọn àjọ ṣéwù tó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ tó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. Ó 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 ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. Àlàáfíà ọjọ́ àjẹ́ gáàsì. Ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. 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 Ṣé òun ìbára? Ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. Ọlọ́pàá náà rẹ̀ náà òye. Ilé ló pàṣẹ. Ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. Aláàbí ìwọ̀n ọ̀rọ̀ àkọ́kọ́. Ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. Ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. Torí pé ọkọ̀ mi balẹ̀ yìí mọ́rọ́ tó. Mo ní sáàtì láìka.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.